Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, ògo ni forúkọ yín. Ọba alágbára, aláàánú àtolóore ọ̀fẹ́, Ọlọ́run tó fàánú rẹ̀ dá ẹ̀mí wa sí, tó tún kà wá yẹ títí di wákàtí yìí. Bàbá, ẹ ṣé, àgbé ọ̀gá, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, ipá rẹ̀, agbára rẹ̀ là fi ń bẹ láàyè. Ìrànwọ́ rẹ̀ àtòrè ọ̀fẹ́ la rí gbà táwa náà fi ń sọ̀rọ̀ bí alààyè. A sọ wípé ẹ ṣé, torí ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ni ò sí mọ́, ọ̀pọ̀ ń gbìyànjú láti wà ṣùgbọ́n wọn ò rí àánú yìí gbà. A sọ wípé ẹ ṣé torí oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà lọ́dọ̀ rẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, ògo ni forúkọ yín. Ní tí ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé wa, ẹ fàánú dáríjìn wá. Ènìyàn ni wá, ìwọ ló dá wa bẹ́ẹ̀. Ọlọ́run, à ń gbìyànjú pípé, a sì ń lépa ìwà bí Ọlọ́run. Bàbá, lórúkọ Jésù, ẹ fàánú dáríjìn wá. Àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ gbogbo nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀, ó yá parẹ́. Ọlọ́run, fa àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ wa ya. Ẹ yọ́nú sí wa, kẹ́ tún ṣàánú fún wa. Mò ń sọ̀rọ̀ nípa ìwàláàyè rẹ Olúwa, àti nítorí oore ọ̀fẹ́ tó fún mi gẹ́gẹ́ bí ẹni ìpè lórúkọ Jésù. Gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí pátápátá ni mo sọ nípa tiwọn, ẹ lọ rí àánú gbà nínú ìrìn àjò oṣù kejìlá yìí. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ààbò pípé àti yíyẹ yóò bá wa rìn. Ń lọ sínú ìwé Onísáàmù orí 46, 46, ẹsẹ̀ kìíní sọ wípé Ọlọ́run ni ààbò wa àti agbára wa, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Gbólóhùn àkọ́kọ́ yẹn ni mo fẹ́ kó jẹ́ àjọ sọ̀rọ̀ lé lórí. Kò sí oògùn, kò sí agbára bí Ọlọ́run ò bá sáàbò lórí èèyàn. Bí Ọlọ́run ò bá pa ìlú mọ́, Bíbélì sọ wípé àwọn olùṣọ́ ń jí lásán. Ọlọ́run ààbò àti agbára wa. Àdúrà tá a fẹ́ jọ gbà láàárọ̀ yìí, Olúwa, ààbò rẹ lórí mi àti ilé mi nígbà tá a jáde, nígbà tá a wọlé. Gbogbo ènìyàn ló fojú sùn oṣù kejìlá. Ipò jẹ́ oṣù tó parí ọdún, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ènìyàn fojú sùn ún pé oṣù tó parí ọdún máa ń jẹ́ oṣù ewu, torí ó jẹ́ oṣù ìkórè. Bó ṣe jẹ́ oṣù ìkórè fún àwọn ènìyàn Ọlọ́run, bẹ́ẹ̀ ló jẹ́ oṣù ìkórè fún àwọn ẹni òkùnkùn tí kálukú ó tún agbára wọn ṣe fún ọdún tó ń bọ̀. Mo sọ lórúkọ Olúwa, àtèmi àtiwọ́ àti ìdílé rẹ àti ìdílé mi, lára àwọn ènìyàn tí wọ́n fi múra ọdún tó ń bọ̀ sílẹ̀, lára àwọn ènìyàn tí wọ́n fi palẹ̀ ọdún mọ́, lára àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù fún ìwàláàyè wọn ọdún tó ń bọ̀, ò ní sí ńbẹ̀, mi ò ní sí ńbẹ̀, ilé mi ò ní sí ńbẹ̀, ilé rẹ ò ní sí ńbẹ̀. Àtèmi àtiwọ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, orí wa ò ní gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń pe ọfà kan ní ọfà ìpète, ọfà tí wọ́n kàn ta láì fi sun ẹnì kankan. Wọ́n kàn ta sínú afẹ́fẹ́ wípé kó wá ẹni tí orí rẹ̀ bá gbàbọ̀dè rí fúnra ara rẹ̀. Wọ́n máa ń pè ní ọfà ìpète, ọfà tí wọn ò plan ẹ̀fẹ́ nìkan kan ṣùgbọ́n tí wọ́n kàn ta sínú afẹ́fẹ́. Agbára òkùnkùn ń bẹ ń bẹ láti ṣe tó wù wọ́n nínú agbára wọn. Ṣùgbọ́n ayọ̀ wa ni pé agbára Ọlọ́run jù wọ́n lọ, ó sì ń gbé ipá òkùnkùn mì. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ọfà ìpète tí wọ́n ti ta sínú afẹ́fẹ́ lórúkọ Jésù kò ní ṣe déédéé rẹ, kò ní ṣe déédéé mi, kò ní ṣe déédéé ilé mi àti ilé rẹ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ, gbogbo ọkàn tí orí wọn bá gbàbọ̀dè ní ọfà ìpète máa ń bà. Àtèmi àtiwọ́ àti ilé mi àti ilé rẹ, orí wa ò ní gbàbọ̀dè, ọfà ìpète ò ní bà wá. Ká sì wá sọ èyí tí wọ́n pète pàápàá tí wọ́n ta nítorí ẹnìkan, èyí tí wọ́n ta nítorí rẹ, lórúkọ Olúwa, agbára Ọlọ́run á gbé e mì, kò ní bà ọ́, kò ní ṣe ọ́ níbi, kò ní rí ọ, àánú yóò sì gbé ọ pamọ́. Dájọ́ béèrè fún ààbò fún òpin ọdún yìí lórí rẹ, lórí ilé rẹ, lórí mi, lórí ilé mi, lórí àwọn Afẹ́nifẹ́re rẹ, àwọn tó yí ọ ká, àwọn tó súnmọ́ ọ, ẹni tí ó kàn tí ó kàn ọ́, pàápàá onígbọ̀wọ́ àti olùrànlọ́wọ́ rẹ. Olóore rẹ ò gbọ́dọ̀ kú kí ayé rẹ má bàa ṣófo. Olóore rẹ ò gbọ́dọ̀ kú kí ayé rẹ má bàa ránlẹ̀. Olóore rẹ ò gbọ́dọ̀ kú torí ò lè dá nìkan sáyé, èèyàn yìí sì dá gòkè. Olùrànlọ́wọ́ àti onígbọ̀wọ́ ní fani sókè. Onígbọ̀wọ́ tó bá ti kú kò lè fani sókè mọ́. Olùrànlọ́wọ́ tó bá ti kú kò lè rani lọ́wọ́ mọ́. Ìran rẹ sì ń fẹ́ ìrànlọ́wọ́ torí kó lè bá a ṣẹ. Ìdí nìyẹn tó lùrànlọ́wọ́ rẹ ò gbọ́dọ̀ kú, ọfà ò gbọ́dọ̀ bá a. Dájọ́ béèrè fún ààbò fún òpin ọdún. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ìwé Onísáàmù orí 46 sọ wípé Ọlọ́run ni ààbò wa, kò sí ààbò níbòmíì.
Bẹ́ẹ̀ ni, tó bá fi ìkan sídìí, tó sò kan mápá, tó sò kan sọ́rùn, tó gbé kan mì, tó ṣe èyíkéyìí tó wù kó rí kó jẹ́, tó èyíkéyìí tó wù kó jẹ́, o gbọ́ bí wọ́n ti máa ń sọ lọ́dọ̀ tiwa ni. Wọ́n á ní ikú ń pa agílíntì tó láwọ, ká tó ṣẹ̀ṣẹ̀ sọ ẹni tó fa wọ ẹ̀ ṣògùn. Gbogbo ohun tí wọ́n fi ṣògùn fún ọ, ikú pa wọ́n ni. Ikú pa wọ́n ni ká tó rí lò láti fi ṣògùn. Bó wá ní ẹni tó fòkú nǹkan ṣògùn, tó wá sọ pé ògùn yìí pé, mélòó mélòó la fẹ́ sọ nípa agbára Ọlọ́run tó jẹ́ alààyè, tó jẹ́ alààyè tóun ò tiẹ̀ tí dòkú rárá, tí ó sì lè dòkú rárá. Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run kò dòkú, kò sì lè dòkú. Oore ọ̀fẹ́ rẹ̀ ò lè dòkú. Ẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀ ò lè dòkú. Jájọ gbẹ́kẹ̀lé. Nínú rẹ̀ ni ààbò wà, nínú rẹ̀ ni agbára wà. Béèrè fún ààbò yìí fún ìrìnàjò òpin ọdún, àtèmi àtiwọ lórúkọ Jésù, ààbò yóò wà lórí wa. Nígbà tó jáde, ààbò Ọlọ́run yóò wà lórí ẹ. Nígbà tó ń padà bọ̀ ńlé, ààbò Ọlọ́run yóò wà ńbẹ̀ fún ọ. Nígbà tó sùn nínú ilé rẹ, ewu tí ń bẹ nínú ilé ò ní wú ọ. Nígbà tó jáde síta, ewu tí ń bẹ níta ò ní wú ọ. O gbọ́ Yorùbá bí wọ́n ti sọ ni. Wọ́n ní àjà tó jìn nílé yóò pẹni tó wà nílé. Igi tó wó lóko yóò pẹni tí ń bẹ lóko. Àtìgbà tó wà nílé, àtìgbà tó wà lóko, lórúkọ Jésù, ewu tó wà níbi gbogbo rẹ̀ kò ní wú ọ. O sin ọmọ lọ ilé ìwé tàbí ó ń padà bọ̀. Ò ń jáde lọ ibi iṣẹ́ àbó ń padà bọ̀. Ọkọ ni, aya ni àtàwọn ọmọ, Ọlọ́run ààbò yóò ṣàbò lórí gbogbo wa. Fún òpin ọdún yìí, lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́, Ọlọ́run ààbò yóò ṣàbò lórí ẹnì kọ̀ọ̀kan. Lórúkọ Olúwa Afẹ́nifẹ́re tó yí ọ ká, àwọn tó ń rí tínú rẹ̀ fi ń dùn, Ọlọ́run ààbò yóò ṣàbò lórí gbogbo wọn. Àwọn tó ń rí tó fi ń sayé, àwọn tó ń rí tó fi ń mí, àwọn tó ń rí tó fi ń pera rẹ lọ́kùnrin, àwọn tó ń rí tó fi ń pera rẹ lóbìnrin, tó fi ń wora rẹ bí ènìyàn pàtàkì, àwọn onígbọ̀wọ́ rẹ tó ń fẹ́nà ògo rẹ jò, lórúkọ Jésù, Ọlọ́run ààbò yóò ṣàbò lórí gbogbo wọn. Ààbò nínú ilé, ààbò lóde, ààbò lọ́sàn-án, ààbò lóru, onímájẹ̀mú yóò ṣàbò lórí gbogbo ọkàn ènìyàn tó ń wò mí. Mo sọ lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù tí ò yí padà rí, agbára yìí kó ṣe àtìlẹ́yìn fún ọ, kó jẹ́ ààbò àti ibi ìsádi rẹ. Agbára yìí kó gbà ọ́ lágbàtán, nítorí ònìkan ṣoṣo la tó ní gbà. Lórúkọ Jésù, kó gbà ọ́ lágbàtán, kó sì yọ ọ́ nínú ewu. Ààbò yóò bò ọ́ o. Ààbò yóò bo ilé rẹ, ààbò yóò bo iṣẹ́ rẹ, ààbò yóò bo ọmọ rẹ, yóò bo aya rẹ, ààbò yóò bo ọkọ rẹ, ààbò yóò bo ọ̀sán àtòru rẹ, ààbò yóò bo ìwọlé àti ìjáde rẹ. Ẹni tó ń wá ẹ̀mí rẹ kò ní rí gbà. Ẹni tó ń fi ikú wá ọ kò ní rí ọ pa. Ẹni tó ń fi ìṣubú wá ọ kò ní lé ọ bá. Ẹni tó tó ní gbà yóò gbà ọ́, yóò sì yọ ọ́ lọ́wọ́ ewu. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Gbẹ́kẹ̀lé sì gbà á gbọ́, àlàáfíà rẹ̀ yóò sì bójútó ọ. Ọkàn rẹ yóò wá balẹ̀. Ọlọ́run yóò jẹ́ Ọlọ́run fún ọ lọ́sàn àti lóru. Ọlọ́run yóò jẹ́ Ọlọ́run fún ọ nílé àti lóde. Ọlọ́run yóò jẹ́ atónígbà fún ọ, yóò sì gbà ọ́ lọ́wọ́ ewu gbogbo. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́. Ààbò Ọlọ́run kó dájú lórí rẹ. Àlàáfíà ni fún ọ. Jésù Olúwa wa.